Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wà láyé lẹ̀. Ẹ máa bọ̀. Ẹ̀yin ọmọ ewé. Méjò lásán.
Ó ṣe ń gbọ́, ó lóun róhun mú yọkàn níbi tóun ti ń jó kiri. Ẹ sábọ̀dì, mo róhun mú yọkàn níbi mẹ́jọ kiri.
Méjò lásán.
Ẹ wo wèrè, ó dàbí pussycat. Ẹ wo bó ṣe rí, ẹ wo wèrè.
Ẹ máa bọ̀.
Ẹ wo.
Ẹ̀yin ọmọ ewé, ṣé ìyá yín ṣì wà láyé?
Mo róhun mú yọkàn.
Ṣé ìyá yín ṣì wà láyé àbò ti kú? Wọ́n ń ṣe ṣòfò ìyá yín lọ́wọ́, ẹ bọ́ bí.
It's already too late. Ẹ jọ, ẹ wò mí àti ẹ. Ẹ wò mí àti ẹ sẹ́. Báwo bó ṣe máa fi ara mi gan wé òkú ayé gọ́tà? Ó dàbí ṣáláńgá tó ti dí tán rí ìgbẹ́ kó jáde ń bẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Báwo rí kankan mú bọ̀, òfo ló mú bọ̀.
Ẹ
Bímọ mẹ́rin.
Ah, fracas time fó ti get started lágbolé fracas.
Ó rí kankan mú bọ̀, ọ̀nà ti kọ́.
Ahẹ́n, lágbolé fracas la wà báyìí.
Ó rí kankan mú bọ̀, asán ló mú bọ̀, òfo ló mú bọ̀. That is why you are bitter, you are a bitter ex. Get a life. Ọlọ́run ti bá yé ẹ jẹ́ o, Ọlọ́run ò ká ẹ máwọn abiyamọ tó máa jèrè ọmọ because ó ti bá yé àwọn ọmọ lọ́mọ jẹ́.
Èwo ló yàtọ̀ nú ẹ̀yin méjèèjì?
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Kí ló yàtọ̀ nú ẹ̀yin méjèèjì? Ẹ̀yin méjèèjì kò sí tó fi yàtọ̀.
Ah, mo wíṣì kẹrí díẹ̀ yẹn o. Ẹ mọ píà.
Ọmọ àdánù.
Ọmọ àdánù.
Ẹ sábọ̀. Olórí burúkú ni ẹ. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣáà ó dọ̀nà. Ó lé mi olórí burúkú ọmọ àdánù. Mo fẹ́, mo ń bọ̀. Ẹ ní sùúrù.
A ti dúró.
Ẹ sábọ̀.
Mohbad.
Tina àkọ́bí ẹ olórí burúkú.
Lágbolé fracas.
Anna olórí burúkú.
Ẹ káàbọ̀.
Wálé olórí burúkú.
Ẹ káàbọ̀.
Jessica ọmọ Tina olórí burúkú.
Ẹ káàbọ̀.
Joy olórí burúkú. Jẹ́dì olórí burúkú.
Ẹ káàbọ̀ sí agbolé fracas.
Ọmọ àdánù ni wọ́n. Ọmọ òfò. Àwọn ọmọ tó máa ṣọ́mọ ìyá wọn lójú táwọn ìyá wọn máa mọ sáré wọn.
Ah.
Olórí burúkú ni ẹ.
Bukky.
Olórí burúkú ni ẹ. Number one olórí burúkú ni ẹ. Olóṣì aṣòṣì mámọ̀. Olórí burúkú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Máa gbẹ́ ga. Tó bá ṣe mu wá, màmá mu wá. Mo fẹ́ káyé gbọ́ nǹkan tó ṣe kí n tó wá fún ẹ jẹ́ gangan ni.
Bóyá Ṣe prayer.
Mo ń bọ̀ o.
Mo bank.
Ṣẹpẹ́jọ́ la máa bóògùn rò, torí ẹ̀ mo ṣe ń play kíní ìkẹgbọ́, because many of you máa sọ pé ó ń ṣépè fáwọn ọmọ.
Ayé mi tèmi ti bá mi.
Ń bọ̀, ẹni sùúrù, ń bọ̀. Ṣé ń gbọ́ ṣá?
Mo bank.
Tina láyáyé bàjẹ́. Ọ, Mohbad bó ṣe ti kú yẹn, ó wúlò jù ẹ lọ.
Oh.
Mohbad lókìkí jù ẹ lọ.
Oh.
Ọmọ àdánù ní Tina, ọmọ òṣì lánàá, ọmọ òṣì ní Wálé, ọmọ àdánù ní Jẹ́dìn, ọmọ àdánù ní Joy.
Ẹ ṣé àkíní, ẹ ṣé.
Wọn ọ̀dọ́ ẹ nínú náà, ọmọ àdánù.
Màmá lọ Facebook o.
Máa ń pè ní kọ́ńkà.
Màmá lọ Facebook o. Ẹ ṣe àṣẹ ṣe ṣe pàtà.
Ah, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ wèrè? Òun níṣẹ́ kan tóun wá, àwọn ọmọ kéékèèké máa ń fi ṣeré. Òun níṣẹ́ kan tóun wá, àwọn ọmọ kéékèèké máa ń fi ṣeré.
Mo bank, a ti gbé fracas padà. A ti gbé fracas padà. Ó ti yẹ ẹ, a ti gbé fracas padà from TikTok, a ti dá padà sí Facebook. Ó ti yẹ, ó ti get started, ó ti get blow. Kí ni ìyá wa lè ṣe fún Bukky Jesse tó fi jáde tán báyìí? Ǹjẹ́ rí ti gbọ́? Mo bank, ǹjẹ́ ti gbọ́? A fẹ́ dá padà láti TikTok padà sórí Facebook. Kọ́lọ́ fún wa ṣe. Èmi àti Bukky la wà ń di ẹ̀. Èmi àti Bukky Jesse la wà ń di ẹ̀. Ó ti gbọ́, ó ti gbọ́, máa gbọ́ lọ.
Pé kánsà gbogbo oríṣiríṣi lẹ fi ń ṣeré. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ tí gbọ́ nǹkan kan.
Ẹ tí gbọ́ nǹkan kan.
Ń bọ̀.
Ó ti ń sọ dẹ̀ mo ti kọ̀ náà ni. Mẹ́tún fi.
Ó yẹ lunch mi. Ó yá, kí star máa lọ, jẹ́ kí star máa lọ, jẹ́ kí star máa lọ. Ẹ ó yá, wọ́n má worry, jẹ́ kí star máa lọ. Ẹ fún mi star, ó yá, ẹ dá star bò mí.
Ẹ fi mọ́tò sílẹ̀, jẹ́ ká ṣe Lójoojúmọ́, ẹ̀yin olórí burúkú méjì, ẹ̀yin awáyé má ṣe rere. Ẹ wo bá ṣe rí. Wọ́n ní fi ọ̀rẹ́ ẹ̀wọ̀n mi, fi dépò ẹ̀wọ̀n mi, kí n sọ èèyàn tó jẹ́. Àwọn olóṣì, àwọn elébi, wo bọ́ ṣe rí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àìdè ló mọ tó lọ sẹ́wọ̀n.
Ò ṣe mi ìná ọmọ tó sọnù, mi ìná ọmọ tó mú gbó, mi ìná ọmọ tó dó mọ́nú mọ́tò tó ṣẹ́yún o.
Ah,
Mi ìná ọmọ tó sọnù, mi ìná ọmọ tó sọnù, mi ìdẹ̀ lọ́mọ tó ń ṣe lẹ́sbóbó. Ọmọ tiẹ̀ sọnù, ọmọ tiẹ̀ sọnù, ọmọ tiẹ̀ rìn lọ. Ọmọ Kúdí ń ṣe lesbian, àkọ́bí Kúdí tó fi fún Délé Táíwò, lesbobo ni.
Ah.
Lesbobo ni.
Ah.
Àbọ̀ ọmọ ni ó ọmọ yẹn bó ṣe rí, wèrè wèrè better jù lọ.
Bukky. Ìwọ òdẹ ní kọ̀ọ̀kan báyìí o.
Ọmọ tèmi ò ṣàdọ́kùnrin, ọmọ tèmi ò ṣàdóbìnrin, àbí ẹ̀yin tẹ̀ ń wò mí, èwo ló wọ̀ sí jù? Ọmọ láti lábẹ́ ìyá ẹ̀ lọ ti ń tọwọ́ bọ̀.
Ṣé worst? Èwo ló worst?
lọ ti ń do lobìnrin ti ń.
Mobank, ó yá, pè wọlé. Èwo ló worst nínú àwọn méjèèjì? Mobank, èwo ló worst? Wọ́n ṣe comparison lọ́wọ́. Èwo ló worst nínú àwọn méjèèjì? Because táwọn méjèèjì wọ́ tí gbogbo wọn worst, bẹ́ẹ̀ èwo ló worst jù nínú àwọn méjèèjì? Ẹ má flag ẹ, ẹ jẹ́ kó ṣe show o. Ẹ jẹ́ kó báyé ìyá Wálé jẹ́. Ayé àwọn kò sí tó dánú ayé gbogbo wọn. Ẹ jẹ́ kó báyé ara wọn jẹ́. Èwo ló worst? Ó yá, Mobank, pè wọlé kó tó padà. Èwo ló worst? Mobank, èwo ló worst nínú gbogbo wọn? Ìyá Wálé, gbogbo wọn o. Bukky Jesse, ọmọ yẹn wà lẹ́wọ̀n, ọmọ yẹn wà lẹ́wọ̀n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Kò tẹ̀ ní míì, kò bí méjì, kò ní méjì, ẹyọ kan tó ní láyé lọ́run, ó wà lẹ́wọ̀n. So èwo ló wá worst nínú wọn? Àmì ò sọ páyé ìyá Wálé dá o. Ẹ jọ, èwo ló worst? Ẹ yẹ ká ṣe comparison. Èwo ló worst? Èwo ló worst? Tí BJ tọmọ ẹ. Ẹ jẹ́ kó ṣe show náà, ẹ má flag. Ẹ̀yin ọmọ ewé, ẹ ti bẹ̀rẹ̀. Nǹkan tó bá ń sú mi lọ́rọ̀ yín nìyẹn. Ẹ̀yin ọmọ ewé, tó bá ti ń gbé ìyá yín gbóná báyìí, flag yìí náà ni. Ẹ̀yin ọmọ ewé, ẹ jẹ́ kó sọ tẹnu ẹ̀. Ẹ jẹ́ kó sọ tẹnu ẹ̀. Wo tó tọ́ ni, èwo ló wọ̀ sínú ayé ìyá Wálé? Tìyá Wálé ti bàjẹ́, ayé ìyá Wálé ti bàjẹ́. Bukky Jesse, ẹyọ kan tó ní lọ́hùn, ó wà lẹ́wọ̀n, tiẹ̀ náà ti bàjẹ́. Kò bí méjì, ẹyọ kan tó ní. Ṣerú èèyàn tó ní ọmọ ẹyọ kan, ó yẹ kẹ́ ẹ rí lágbà ní àdúgbò àwọn èrò báyìí, ládùúgbò àwọn wèrè ẹ? Èèyàn tó bímọ ẹyọ kan, ẹyọ kan òun náà ó wà lẹ́wọ̀n. Ó ti yé yín, ẹyọ kan òun wà lẹ́wọ̀n. Bẹ́ẹ̀ tí ẹyọ kan òun tó wà lẹ́wọ̀n, tìyá Wálé ti bàjẹ́. Àwọn ọmọ ẹ̀ mú gbó, bí kan ta gbó, kan mú gbó, òun ni tìyá Wálé. Bẹ́ẹ̀ àwọn ọmọ ẹ̀ wà lákàtà ẹ̀, wọn ò lọ́kọ, wọn ò rọ́kọ fẹ́, kò sẹ́ni fẹ́ gbé wọn. Ẹni tó ń gbé wọn ń gbé wọn lẹ̀ ni. Bẹ́ẹ̀ wo ló wọ̀ sínú gbogbo wọn? Tẹ́ bá jẹ́ kí Bukky Jesse ṣe ṣó yìí, àwa lọ sórí TikTok. Ó gbọ́dọ̀ sọ tẹnu ẹ̀. Bukky Jesse, wàá sọ̀rọ̀. Ẹ máa ní Bukky Jesse wàá sọ̀rọ̀, wàá sọ̀rọ̀, wàá sọ̀rọ̀. Bukky Jesse, wàá sọ̀rọ̀. A máa wá ẹ.
Facebook, ẹ má worry, wọ́n ti flag mi lórí Facebook, màá tún padà lọ, ẹ má worry.
Wọ́n ti flag ẹ lórí Facebook.
Ẹ má worry.
Àwọn ọmọ ewé, ẹ̀yin ọmọ ewé, ẹ sọbẹ́sọbẹ́. Olórí burúkú ní Olórí burúkú lẹ́yìn ọmọ ewé gan fúnra ara yín.
Wọ́n ṣe tí wọ́n ṣe àflag you.
Olórí burúkú aláyé bàjẹ́ lẹ́yìn gan fúnra yín. Ẹ̀yin náà ẹ ti rí i pé ó ti ń kó fún ìyá yín. Ẹ jẹ́ kó sọ tẹnu ẹ̀. Èwo ló wọ̀ sínú ayé yín àti ayé tí àtayé ìyá yín? Èwo ló wọ̀ ẹ nínú ayé yín? Ẹ̀yin ọmọ ewé, ẹ jẹ́ kó sọnù ẹ̀. Ẹ má flag ẹ̀, ẹ má flag ẹ̀. Ẹ̀yin ọmọ ewé, ẹ má flag ẹ̀. Ayé Bukky Jesse worst, ayé ìyá Wálé worst. Èwo ló wá bàjẹ́ jù nú ayé gbogbo wọn, nú àwọn gbogbo wọn? Ẹ tún jẹ́ ó sọ̀rọ̀ lórí TikTok. Èwo láyé ẹ̀dá nú wọn? Kò sí tó ṣe mú yangàn nínú gbogbo wọn.
Eléyìí náà ẹlẹ́yà at the age of going to 50 years, going to 50 years, ayé ẹ̀ ti bàjẹ́ lójú ọ̀nà. Along years to 50 years of age, ayé ẹ̀ ti bàjẹ́ lójú ọ̀nà. Ó dẹ̀ ti wọ menopause, kò lè ṣe nǹkan oṣù mọ́, kò lè bí mi. Iye ọkọ no babu, iye husband babu, alakao kudi ni alakao husband, alakao ọmọ ọmọ kẹdẹrẹ, ìyẹn wà lẹ́wọ̀n. Ẹ irú wa yìí, àwa single father, àtọmọ ọmọ wo lọ ẹ̀wọ̀n, àlọmọ lẹ́wọ̀n, kò sẹ́ni tó sọ ọ́nù ni. Ẹ tún jọ sọ̀rọ̀ lórí TikTok.
Ẹ jẹ́ ká máa sọ lọ.
Ẹ jẹ́ ká máa sọ lọ.
Mo fẹ́ lọ play nǹkan kan, òun dà, ẹ jẹ́ ká play tán, play tán.
Ìwọ náà lọ jogun òkèrò jà dání, ó ṣẹ̀ wá wà online. Gbogbo nǹkan tó yẹ tó fẹ́ fi jà, ó yẹ kó o ti set ẹ bá ṣe máa ń ṣe. Ẹ mọ̀ ni gbogbo nǹkan tá a fẹ́ fi jà, ó yẹ kó o ti set ẹ, ó ṣẹ̀ ń wà online, ó dẹ̀ ń lọ sójú ogun.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mi?
Tó ń ṣe achievement.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mi?
Wọ́n ti lé lórí Facebook.
Ó sọ pé ó nígbà tí mò ń fẹ́ bàbá oní bread, ó ní gbogbo credit card ibi tó kó sí, ó lé mi lọ́pọ̀lọpàá.
Àwọn ọmọ ewé.
Ó gbọ́ nǹkan tí mo sọ ni.
Àwọn ọmọ ewé, àwọn ọmọ ewé ti flag wèrè.
Àní bàbá ọmọ mi gan, bàbá ọmọ mi tí mo bímọ fún.
Wọ́n ti flag.
Ó gbọ́ tí máa ń sọ ni pé dọ̀la tí bá pè pé mo ní ìdòwò máa fún mi, because relationship tájọ build ni. Gbogbo àwọn tí wọ́n bímọ fún sẹ́, mo fi bàbá ọmọ mi ṣe example ni o. Ká má wàá sọ àwọn few people tí mo date rí, wọn ò lè sọ nǹkan burúkú pa mi, wọn ò lè sọ ń pa mi, because máa ń sọ kíní kan fọlọ́run, àbí kò yẹ?
Ọmọ náà dà.
Ìwọ sọ fọlọ́run pé irú ìyàwó tó jẹ́ fáwọn bàbá ọmọ ẹ, irú ìyàwó yẹn, ah, báwo lè ṣe wá sọ̀rọ̀ yẹn? Àwọn ọmọ ẹ ọkùnrin, irú ìyá bíi tiẹ̀, irú ìyàwó bíi tiẹ̀ nìkan ló ń fáwọn ọmọ ẹ ọkùnrin. O ò lè sọ ọ́, o ò lè sọ ọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ, la máa gbọ́ throughout. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣé ń gbọ́ lórí burúkú? Sórí èmi ti kúrò náà, ẹni tó máa sọ̀rọ̀ fún tó máa wá ní ẹ òun rè o. No, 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 no. Èyí tí mò ń sọ ni pé ìwọ jẹ́ ká ṣe challenge. Ó ní ṣé mo nílé sí Nàìjíríà, ṣé mo wà lé? Ó ní èmi ò ṣọmọ pé mi ṣọmọ pé ó sọ pé kí àmọ́ ṣe kíní kan inú ilé mi àná kẹrẹ ìgbà tí mo fi lé wọn àdé sọ̀rọ̀ bí ó ti ẹ̀ sọ pé àwọn lọ mú ẹ èmi ni o, ìwé ilé mi rè o.
Book is better.
No, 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 mo ti kúrò ń bẹ̀ yẹn.
Book is better.
Ṣùgbọ́n wàá tún rí tó bá yá, ojú ẹ̀ ló máa fi ní fún ìwọ.
Báwo ló yẹ better? Ó lè better.
Wọ́n ti máa fojú ẹ̀ rí.
Báwo ló yẹ better?
Wàá ní òbèrè tó bẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ̀ẹ́ tọmọ ẹ wà lẹ, ọmọ ẹyọ kan tó bí láyé lọ́run, ó wà lẹ́wọ̀n báyìí báyìí.
Drag Atẹ́gà. Tó bá bí ẹ̀dá.
Ọmọ ẹyọ kan tó bí láyé lọ́run, ó wà lẹ́wọ̀n báyìí báyìí.
Drag Atẹ́gà. Drag Atẹ́gà.
Báwo ló yẹ ṣe?
Gbogbo yín pátápátá.
Báwo ló yẹ tọmọ yẹn, tọmọ yẹn fi lu ẹ̀wọ̀n?
Ẹ lọ bá mi mú gbogbo àwọn tó ń polówó fún ẹ, lọ bá mi mú wá.
Báwo ló ṣe lo ẹ̀wọ̀n? Báwo ló ṣe tọmọ tọmọ lo ẹ̀wọ̀n?
Gbogbo yín
How do you manage tọmọ ẹ fi dí ẹ̀wọ̀n?
Àti ìbẹ̀rẹ̀ ayé mi ni mo ti ń lò, tí mo ti ń polówó Mo dẹ̀ máa ń sọ pé
Ìyá Wálé, àwọn ọmọ ò lọ́kọ tòótọ́, wọn ò lọ́kọ àárọ̀ dalẹ́ rí. Wọ́n ń gbé wọn, wọ́n ń gbé wọn lẹ̀ ni.
Anything tí bá ti lò.
Wọ́n ń gbé wọn, wọ́n ń gbé wọn lẹ̀ ni. Àná jù lẹ̀ lọ́jà wèrè.
Ó rí pé kò lè dùn mí mọ́.
Wọ́n ń gbé wọn, wọ́n ń gbé wọn jùlẹ̀ ni. Bẹ̀tẹ̀ wo ló dájú nínú ayé gbogbo wọn tó fi tó ṣe fi wé, tó ṣe fi yangàn, tó ṣe fi yangàn pẹ̀lú Bukky Jesse tó ti wọ menopause?
Ó máa fi tètè kú kí ni
Bukky Jesse ti wọ menopause.
Ṣé ń gbọ́? Ó láwọn vendor tòun ti ya.
Kò lè ṣe nǹkan oṣù mọ́. Depressed ti jẹ́ kó lọ menopause early age.
Ó máa bá mi fún ìyá Tẹ́gà.
Depressed ó ti jẹ́ kó lọ sí menopause early age. Bukky Jesse ti lọ menopause, kò lè lóyún àlùrọ̀ dalẹ́ mọ́, àfi tó bá ṣe kí lẹ máa ń ṣe yẹn tó máa ń gbọ́mọ síra wọn yẹn. Bukky Jesse ti lọ menopause. Ayé ìyá Wálé ti bàjẹ́ yẹn, tiẹ̀ mọ̀ páyé òun tiẹ̀ ti bàjẹ́ ìyẹn, ti accept páyé òun ti bàjẹ́, yàtọ̀ sí tó sì ń lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́.
Kò fún mi lọ́wọ́. Ìwà tó da tó ń wù sí mi àti nǹkan tó ń fún mi, tó ń ṣiṣẹ́ fún mi, òun ni mo ṣe. Ìwọ ló.
Ah ah. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Mo fẹ́ dàgì àtẹ́gà.
Ẹ jẹ́ ká.
Olórí burúkú cream Fàrídà tó ń tà. Òkú èèyàn tó jẹ́ pé omi òkú ló fi ń po cream. Àbúfẹ́ kí n pe Démọ́lá ni. Ṣo fẹ́ kí n pe Démọ́lá ni? Òkú Fáráwò Olúwẹ̀rí Third Mainland Bridge. Ṣó cream ẹ̀ ló dá? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
3-4 اوور هم خارس ودرېدل، 4 اوور بولل، 3-4 اوور سیمایي ودرېدل که نه، میچ په لګول تکړ صرف 3 3 4 4 گیم.
Ọmọ ẹ ti padà sẹ́wọ̀n. Ní kò fọmọ.
Ṣé ń gbọ́? Ó lọ́mọ mi ti padà sẹ́wọ̀n. Ó ní kí n sọ fún yín kí n fọmọ mi wọ̀n. Ṣé ẹ mọ bó ṣe máa ń ṣe? Ẹni tó bá stupid bẹ́ẹ̀ yẹn, á wá lọ gbé ọmọ yẹn. Ọmọ mi rèé, ó ti bọ́ta. Àní ṣèbó ń gbé news síta. Ẹ lọ kà á náà. Illiterate ni, onímọ̀ nǹkan kà. Ó lọ ẹ mọ̀ nǹkan tó ń ṣe yẹn. Ṣe mọ̀ òun náà ló ṣe sí pé mú wẹlé jáde, mú kinní kan jáde, ọmọ ẹ ti padà sẹ́wọ̀n o. Sódà máa wá lọ ní ọmọ mi rèé o, wọ́n tún fẹ́ wo ibi tó tún ti dé, ibi tó náà ti gbé dé, ibi tó ti ṣoríire dé, wọ́n tún fẹ́ wò ó. Ṣọfẹ́ gbọ́ ẹ sábọ̀ àti wọ́ o, àti Yakofo àti Genesis o, tẹ bá tún try anything, Ẹ fà kọ́ bí yín di, ẹ fà gbígbẹ̀ yín di, gbogbo nǹkan tó ń mí nínú ayé yín ẹ fi di.
Irọ́ náà ni.
I swear with my living God.
Ó ti di hóró.
Wọ àná kéré sẹ́, ó kéré. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n nígbà tó fẹ́ ní prison, máa gbé wá sórí yẹn wà lórí Google.
Mo ka comment kan, wọ́n ní, it show a lot to you train a boy and went to a prison. That means you are a failure. Honestly, I didn't expect people like Bukky Jesse to still be talking and same with Esabod. Ẹ ti gbọ́, ẹ ti gbọ́, abẹ́ ẹ̀ gbọ́ lórí Facebook nìyẹn. Ẹ ti gbọ́, ó dàbọ̀. Orí ẹ bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, lórí ẹ bàjẹ́. Mo pè é wá síbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ẹ ti gbọ́ abẹ́ ẹ̀ gbọ́, ṣe gbọ́ comment yẹn? Ẹ̀hẹ́, ìyẹn mo ṣe ní ìwo la yí ẹ̀ dànù àwọn ayé àwọn méjèèjì. Ayé ìyá Wálé ti bàjẹ́, accepted. Ìyẹn náà dẹ̀ mọ̀ páyé òun ti bàjẹ́, ibi tó ti fẹ́ ba ayé èèyàn jẹ́, ó ti ba ayé ara ẹ̀ jẹ́ mọ́lẹ̀. Tàtúlélẹ̀. India èmi ní kí dábì dẹ̀dá, èmi ní kí dábì dẹ̀dá. Níbi tí ìyá Wálé ti fẹ́ ba ayé èèyàn jẹ́, ó ti ba ayé ara ẹ̀ jẹ́. Bukky Jesse náà, níbi tó ti fẹ́ ba ayé Bukky Jesse, tó ti fẹ́ ba ayé ìjọ ẹ̀, kí ló kọ ara ṣọ́ọ̀ṣì pásítọ̀ sẹ̀lẹ̀ yìí ooo, kí ló kọ pásítọ̀ sẹ̀lẹ̀ yìí ẹ̀yìn tó wà ní Alágbàdo, Jeremiah àbí pásítọ̀ kílẹ̀, níbi tó ti fẹ́ ba ayé Genesis jẹ́, ayé tiẹ̀ òun náà tún bàjẹ́ mọ́. Tóótọ́ ó succeed by hurting his life, ó hurt life Genesis, ó affect life ẹ̀ gan. But along that line, ayé tí Bukky Jesse náà bàjẹ́ papọ̀ mọ́ ni papọ̀ at the same time. At the same time, ọmọ ẹyọ kan láyé lọ́run, ọmọ ẹyọ kan ṣoṣoṣoṣo láyé lọ́run tí ó pé méjì, ọmọ ẹyọ kan ṣoṣo tí ó pé méjì, ìwọ láàrin èrò, láàrin àwọn àjẹ́ 36 kìnìún tó ní míì tó bí méjì, ó wá gbé ọmọ ọlọ́mọ ẹyọ kan láàrin èrò, láàrin àwọn 36 kìnìún. Bí gbogbo ẹ̀ ṣe bàjẹ́ papọ̀ nìyẹn. Ìyá Wálé, ayé yẹn ti bàjẹ́ láti 1999 láyé yẹn ti bàjẹ́. Níbi tó ti fẹ́ ba ayé èèyàn jẹ́, ayé yẹn náà ti bàjẹ́, tó jẹ́ pé àná gbélẹ̀ lọ́jà bí yẹn ṣe lọ́mọ lákàtà, ìyẹn lọ́mọ lákàtà, àwọn ọmọ ẹ̀ ó sì ń bọ̀. Àwọn ọmọ ẹ̀kẹ̀dẹ̀rẹ̀ wọn ní qualification kan ní Ireland, bí illiterate ni wọ́n, accepted illiterate ni wọ́n, accepted pé illiterate ni wọ́n. Ìyẹn accept, ìyẹn lè jí certificate, ìyẹn lè jí graduation picture, ìyẹn lè jí certificate of graduation, ìyẹn lè jí anything good lórí social network, kó claim ẹ̀, kó sọ pé ọmọ òun ló ṣe. Níbi tó ti ń jà online, kò rántí rán ọmọ níléèwé. Níbi táwa ti ń rán ọmọ níléèwé, Tó dẹ̀ yẹ pé ọ̀fẹ́ níwèé, ọ̀fẹ́ lásánlásán, ọ̀fẹ́. Àwa tún ìtọ́ àtúbí sí Nàìjíríà, àtúgbè wọlú òyìnbó pé kán wá ka ọ̀fẹ́, ọ̀fẹ́, ọ̀fẹ́ is free, free, free. Kó o kàn monitor àwọn ọmọ yẹn, kó o kàn be a father, kó o kàn be a good mother nìkan ni òyìnbó need nínú ayé àwọn ọmọ yẹn. Ó wá fi kanra ẹ̀ta, òfin mú ajé. Èwo ló wá ayé wọn dá nínú gbogbo wọn? Àwọn ọmọ ọkùnrin single father tọ́ ọmọ, ọmọ ò lo ẹ̀wọ̀n, ọmọ ò fagbó, ọmọ ò rìn kiri títì, àwọn ọmọ ní qualification lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mother, you are all failure, failure ní gbogbo yín. Àti wọ́gán tó ń lé fùrùkọ̀kọ̀ fùrùkọ̀kọ̀ Bukky Jesse, you are failure, failure. Ó fail láyé, ó fúlì. Ọmọ ẹyọ kan tí wọn náà tún wà láàrin èrò, ìwọ tó bí méjì tó ní méjì, ó lọ wà ìwọ láàrin èrò. Wọ́n wá mú ọmọ ẹyọ kan yẹn, wọ́n fi bà ẹnu jẹ́ níbi tó ti fẹ́ bà ayé èèyàn jẹ́. Wọ́n wá mú ọmọ ẹyọ kan yẹn náà, wọ́n fi bà ẹnu jẹ́. Ah, ọmọ ẹyọ kan tó bí náà kò dùn ẹnu náà. Where is it? Where is he? Nothing to show. Ó wá ń sọ̀rọ̀.
Fẹ́ fi nǹkan sílẹ̀ fún ni. Ó ní wọn ò rí mi nínú first class, so first class ní priority tiẹ̀. Àkọ́bí ẹ̀ rìn lọ, second born ẹ, ó bímọ fún bàbá mẹ́ta, gbogbo wọn kú mọ́ lórí. Anna ó ń ṣe strip dancing, ó ń ṣe fans only lórí Facebook. Ó rí yẹn sọ wálé, ọmọ kankan mà dúró tiẹ̀. Olórí burúkú, níjọ birthday 64 ẹ̀, olóṣì wa lọ wọṣọ, ó lọ wọṣọ Michael Jackson, ó lọ wọ lẹ́dà. Mo rò báyìí ṣe fíìmù Hawaii Five-O ni. Ẹ máa wọn fíìmù Hawaii Five-O láyé àtijọ́ yẹn. Mo dẹ̀ rí black and black black. Wèrè wá wọ búùtù, ó dàbí ṣùpẹ̀rú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ok, àti gbọ́ yẹn tán, mo ń bọ̀.
Bukky Jesse àti polówó show yìí látàná ló ti polówó show yìí. Ó yẹ kó o ti kó èròjà tó fẹ́ fi jà dání, o kó weapon dání. O ló dẹ̀ kàn ń waste time wa ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. O kó gbogbo weapon tó fẹ́ fi báyà wálé jà dání. O wá ń bọ̀, o wá ṣẹ̀ ń wá weapon online. Ṣé bọ́n yẹn máa ń jà nìyẹn? Ìwọ tó ti polówó show yí pé 3 o'clock ló máa dé, o tún late dé, o ò tún kó weapon tó fẹ́ fi jà dání. Bukky, ìyáwálé ń lead o, ìyáwálé sì ń lead. Ẹ̀yin ọmọ ewé, ẹ ti lé lórí Facebook, bẹ́ẹ̀ tí yín rí, bẹ́ẹ̀ tí yín rí, mo jẹ́rìí yín. Olórí burúkú lẹ́yìn náà, ẹ ṣe é gbèjà. Ayé ìyá yín gan ti bàjẹ́, kò sí tó da láyé ìyá ẹ̀yìn náà. Ìyá yín náà ò ṣe é mú yangàn, kò sí tó ṣe é mú yangàn nu gbogbo wọn. Èwo ló ṣe é mú yangàn nu gbogbo wọn? Ẹ ti lé kó lórí Facebook, orí yín ti bàjẹ́, orí ìyá yín burú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ṣé ká máa gbọ́ lọ? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó ti kú gífà, ó ti kú gífà tó ṣe wà ní àgàn ní.
Ìyá wa lé
Ó ní mo ti kú gífà, ó lágàn ni mí. Obìnrin yìí kò lọ́rọ̀ lẹ́nu mọ́ màá ẹ gbọ́ ni. Ó lágàn ni mí, báwo mo ṣe yàgàn? Ẹ sọ fún mi. Tó bá sọ pé ibi táwọn ọlọ́mọ ń dúró sí, káwá dúró síbẹ̀ lẹ́yìn, máa yìí wá nú ọmọ, máa yìí wá nú àwọn tó bímọ.
Irọ́ ni, irọ́ ni. Irọ́ ni.
Now, having said that, ẹ má bínú. Having said that, mo máa sọ kíní kan pé tí n bá bímọ láyé yìí náà, wàhálà kò lè affect mi.
Ah, wèrè àkúdàáyà.
Tí n bá bímọ sí ayé yìí.
Ọlọ́run má ṣe tèmi bẹ́ẹ̀, màá wálé ayé, màá bímọ.
Òyìnbó ni máa ń bá ṣiṣẹ́. I have seen a lot.
Òyìnbó wo ló Oh.
I am exposed.
Ó lo excuse.
Ó ti yé mi ju ìgbà tí mo wà Nàìjíríà lọ.
Ẹ máa gbọ́.
Ṣé rí ẹni tí òbí lè ní náà, they are living their life. Ẹ gbọ́ ni. Because mo fẹ́ sọ̀rọ̀ jù lórí àgàn yẹn.
Kí ló wá ṣẹlẹ̀?
Kí n má tọ́ọ̀ṣì àwọn tó lọ́mọ láyé, kí n má sọ mí. But ìwọ tó ń wò mí lẹ́ni tó fi pé o ò lọ́mọ, àbí for one reason o ò fẹ́ ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn náà, o kàn ń dúró de àsìkò Ọlọ́run. Ọlọ́run á pèsè fún ẹ. Torí tó bá wá bí náà, orin kan sọ pé àgàn tí kò yí bí Jésù yé gbọ́, wọ́n ti máa jẹ́mu rẹ̀ ń bọ̀. Àgàn tí kò yí bí Jésù yé gbọ́.
Ṣó console ààrẹ àṣẹ àgàn ní báyìí?
Ṣé òun console ara ẹ̀ àṣì àgàn báyìí ní Bukky Jesse? Ẹ wo rubbish, ẹ wo rubbish tó ń sọ. Ìwọ tó ní tó fẹ́ báyà wálé jà, rubbish ló ń sọ lẹ́nu. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Má jẹ́ káyé pè ẹ́ lágàn o. Ṣorí ẹni tí ò tí ì bí náà, ọmọ ló máa sin.
Ah.
Ẹni tó dẹ̀ bí náà, ọmọ ló máa sin. So jọ, má jẹ́ kí àwọn olórí burúkú báyìí, má jẹ́ kán máa pè é lágàn. Mo ń ṣàgàn.
Ẹ ìwọ tó pera ẹ ní Jokers Phone 77, ó ní, "Mr. Lati, why are you abusing BJ now? Why can't you ask BJ why is he abusing elderly person?" Tó ń bú àwọn àgbàlagbà tí ó máa gba ẹ̀, tí mò ń pọ́nlé lórí platform yìí, tí ò pọ́nra ẹ̀ lè, àbí òye? Tó sọ platform yìí ló kọ pé illiterate platform, àbí òye? Why can't you ask her why is she abusing me? Kí ni mo ṣe tí mo fi deserve ẹ̀? Kí ni mo ṣe tí mo fi deserve ẹ̀? Why can't you go to her? She started all this fuss, and this is what they call fracas. Agboolé fracas lawa, anything can ṣẹlẹ̀ àti yẹ. This is not matter of ó ti sọ fún tẹ́lẹ̀ pé òun ò ṣe justice for Mohbad. A ṣe justice for Mohbad níbí báyìí, fracas là ń ṣe lọ́wọ́lọ́wọ́. You get it? If you don't get it, forget about it. Okay, this is agboolé fracas. Ó yé mi àti ẹ̀, ó ti yẹ. So a ṣe justice for Mohbad níbí báyìí. Mi wá fún ó rí pé mo gbé justice for Mohbad certificate sórí ẹ̀. Mi ò dẹ̀ ní kí n sọ̀rọ̀ bàbá àbí mo ń sọ̀rọ̀ Wùnmí. No, ṣó ń sọ̀rọ̀ Wùnmí? If you can't dance to the rhythm, go.
Mú ẹ lára, wọ́n ti di òkú mú ẹ lára, wọ́n ti di òkú mú ẹ lára. Ìwọ gan ti di òkú. You are a walking corpse. Anna ti dòkú ayé, Tina ti dòkú ayé. Ẹjọ́ ta lòkú ayé ní èmi àti wọn? Tina ò tí ì pé 30 tó ti bí ọmọ mẹ́ta, bàbá mẹ́ta. Àkọ́kọ́ fẹ́ ayé ẹ̀, àṣẹ̀dá ọkọ tó kọ́kọ́ fẹ́ láyé ó kú wọn lórí ni. Ẹjọ́ ta lòkú ayé nínú èmi àti wèrè yìí? Ta lòkú ayé? In all ramification ni mo fi jù ẹ lọ. Age nìkan ló gbà lọ́wọ́ mi. In all ramification, you are sick. Ó ń gbalaga tí ń down. So ta lòkú ayé? Ọ̀dọ̀ GP mi nìyẹn. Mi ò mọdún.
See my daddy.
Àwọn máa àwọn máa yọ mí kúrò lórí list.
Kọ́lá Kí ló ń sọ níbà? Ṣó ń búyan bí ni?
Ẹjọ́ ta lòkú ayé? You are a walking corpse. Ìwọ tó rùn wọnú jàǹkárí, ìwọ tó ti ń tajà, wọ́n bí tó ti ń tajà, ó dàbí burial ground. Kò ní dá fún yàrá ìyá ẹ sábọ̀d. Fóyèkẹ́ ò ní kúre, kò ní sùn re. Ibi tó wà yẹn, iná máa jó pani. Olórí burúkú, ó lóun ṣe 60th birthday, ọba náà bá ṣe bọ́ọ̀lù òlù yẹn, omi gbẹ́bẹ̀. O ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Olórí burúkú, ẹ jẹ́ ká máa gbọ́. Kò ní dá fún yàrá ìyá ẹ, kò ní dá fún ẹ sábọ̀d, kò ní dá fún ẹ. Ṣọ̀pọ̀nà ló máa bẹ́ orí ẹ, àìlála ló máa fọ́kọ ẹ.
Àǹtí mi.
Àìlála máa pọnmi síkùn ẹ ni. Olórí burúkú, ẹ̀rọ pọ̀ ẹ̀, ọ̀pọ̀ ẹ̀ dàbí ayọ́ black tó máa fi ń dáná. Ẹ ti mọ àwọn ayọ́ tí ẹ máa ń pa àwọn ayọ́ yẹn. Olóṣì, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Kí ló ń dùn? Ṣẹ́yìn ọmọ ewé.
Ṣẹ́rí Ara ta ó lábí mo rò bí celebrity public figure ni mí. I don't fight for celebrity. Tí bá ti impact life, Esabod, ìwọ mú life èèyàn kan tó impact wá láyé ẹ̀.
Ẹ̀yin ọmọ ewé.
Tí bá ti impact life láyé mi, I am fulfilled. Kí ló kàn mí kan celebrity? Ṣé mo bá gbogbo yín jà ju celebrity rí? Ó ní àbí mo rò wípé celebrity ni mí. It is not about being It is about the life In life.
Ó ní àbí mo rò wípé celebrity It is not about being a celebrity. It is about the life you impacted in life.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àbúrò pé o ti ní ground lórí social media.
Ṣé ipá tó ń ta nìyẹn? Ó ní ṣé mo rò bí mo ti ní ground lórí social media? Ìwọ náà mọ̀ náà, olórí burúkú ẹ̀. Ó mọ̀.